Ah, ló bá tán, eléyìí gbẹnu tán o. Koko Zaria ó máa gbé àwọn àfáà síta. Koko Zaria, ìkejì Olúọmọ, MC Olúọmọ, Koko Zaria, gbogbo àná la mọ ẹni tó ń jẹ́ Koko Zaria. Ó máa gbé àwọn àfáà síta. Koko Zaria ló lóun wo program kan ní péjì èèyàn kan. Ó ní bí àwọn àfáà yẹn ṣe ń tú Alukuran, ó ló ya òun lẹ́nu. Ó lóun á wò ó pé ok, òun ní àfáà tòun náà, òun máa lọ béèrè lọ́wọ́ àáfàá tòun náà bóyá òótọ́ ni nǹkan tí àáfàá yìí ń tú àbí irọ́ ló ń pa. Ó ní lótìtọ́ àti lódodo, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ńgbà tóun máa dé ọ̀dọ̀ àáfàá òun, àáfàá òun ní nǹkan tẹ́ni yẹn sọ, bó ṣe tú gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe rí. Now, kí ni nǹkan tí mo wá fẹ́ fàyọ nínú ọ̀rọ̀ yẹn? Òun ní pé kẹ́ ẹ tó gbóhùn Koko Zaria fúnra rẹ̀ àti ibi tó ti jọ ń debate ẹ̀. Ṣé rí nǹkan tí Koko Zaria gbé jáde yìí? Actually, fún àǹfààní ẹ̀yin tó yẹ pé ẹ ò tí ì gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ti sọ̀rọ̀ nípa ẹ̀rí lórí Allah Allah tí à ń pè. Ṣe rí ẹ̀sìn méjèèjì tí wọ́n mú wá fún wa, kò ń ṣe ẹ̀sìn wa, borrow religion ni. Bí àwọn òyìnbó ṣe mú English wá fún wa, tí wọ́n inform, tí wọ́n implement ẹ̀ lé wa lórí, tí wọ́n force wa pé ká lè máa communicate pẹ̀lú àwọn. Àwọn ò force ara tiwọn láti learn èdè Yorùbá, but wọ́n lè force àwa láti learn èdè Gẹ̀ẹ́sì tá a mọ̀ sí èdè English. Now, okay, tó bá dàbí irọ́, gbogbo ogun tó ń wò mí, ẹ já mi nírọ́ tí n bá pa irọ́. Ní ìlú Nàìjíríà lénìí, mi wá mọ̀ o bóyá mentality yẹn ti change o. About 20 years, 15 years, 10 years, 5 years back, báwo la ṣe máa ń rate English láàrin ara wa? Báwo la ṣe máa ń yẹ̀yẹ́ ara wa lẹ́ni tí ó bá gbọ́ English? Bá a ṣe máa ń yẹ̀yẹ́ ara wa, mi ò ní parọ́ fún yín, nínú àwọn eléré orí ìtàgé tá a mọ̀ sí Yorùbá theatre practitioner, ọ̀pọ̀ wọn ni wọ́n ní opportunity àti bá àwọn English people ṣiṣẹ́, but due to wípé wọn ò gbọ́ English dáadáa, wọ́n fìdí rẹmi. Ẹ wo bá a ṣe yẹpẹrẹ èdè wa, tá a wá gbé èdè English ní arugẹ, tó yẹ pé tó o bá speak gan, tó o bá speak dáadáa, wọ́n á lò tàbọn. Àṣà wa ní Nàìjà nìyẹn. A máa ń cherish nǹkan ní nǹkan ju nǹkan tiwa lọ. Òun náà ni bàbá wa Síkírù Àyìndé Barrister, kọ́lọ́mbà fọ̀run kẹ́ wọn, tó fi kọrin gbà kan wípé béyìnbó bá ń ṣe rice tà, tó bá fowó lé, kéènìyàn dúdú ṣe titi ẹ̀ kó ṣe ní ẹ̀dínwó, tó lóyìnbó yẹn làwọn máa sáré mọ́, tó lóyìnbó yẹn òun làwọn máa dùrà àti believe pé gbogbo nǹkan tó bá ti ọ̀dọ̀ òyìnbó wá, 100% ni. Òun náà ló bá wa débi ọ̀rọ̀ religion, débi wípé a gba ẹ̀sìn yẹn sórí ju ẹ̀sìn àwọn bàbá wa tá a bá láyé lọ. Ẹ̀sìn Kìrìsìtẹ́nì ni o, ẹ̀sìn Mùsùlùmí ni o. Níjọ́ tí ìkànnú àwọn Lárúbáwá, wọ́n ní bóyá ọmọ ọba Saudi náà tiẹ̀ náà tiẹ̀ pé ẹni yẹn, wọ́n ní nǹkan tó wà nínú Kaaba tí gbogbo àwọn èèyàn rọ́rí lọ bá tó ń náwó iyebíye náà. Nísìnyí, ìwọ tó bá fẹ́ lọ sí Hajj nsìn, ǹjọ́ mọye millions tó máa ná lórí pé o fẹ́ lọ sí Hajj? Àìbí tẹ́ lọ́ ń forí balẹ̀ sí, wọ́n ní ère ló wà ń bẹ̀. Ère ọ̀hún náà lẹ̀ ń wò ní ẹ̀gbẹ́ yẹn. Ère yẹn lẹ̀ ń wò nínú poster tí lójú amóhùnmáwòrán yẹn, òun lẹ̀ ń wò yẹn. Mo ti ṣe fídíò lórí ẹ̀ ńgbà kan. Ère yẹn nìyẹn, ère tó lọ́ ń forí balẹ̀ fún ní Kaaba, òun nìyẹn o. Now, Koko Zaria ló tún wá tún gbé ọ̀rọ̀ yìí jáde again. Ẹ bóyá Ọlọ́run sọ wípé kó tún padà jáde fún àǹfààní àwọn tí wọn ò gbọ́ sórí yẹn. Ṣe rí gbogbo ẹ̀sìn méjèèjì tá a kàn rọrí mọ́ bí ẹni wípé a bá ní ilẹ̀ Yorùbá ni, kódà a kàn ń ṣera wa ni o. Àwa mú ẹ̀sìn méjèèjì yẹn, àwa fi condemn ẹ̀sìn ara títí wa. Ẹlẹ́mìí ní bó bá ṣe Kírísítẹ́nì ò ní wọ̀jọba ọ̀run. Àgàgà àwọn àfà, wọn ní kò sí ẹ̀sìn kan yàtọ̀ sí ẹ̀sìn Mùsùlùmí. Tó bá ti ṣe ẹ̀sìn Mùsùlùmí, inú iná ló ń lọ. Ta lẹ rí tí kò ṣẹ̀sìn Mùsùlùmí rí tó lọ sínú iná? Ta ló dọ̀rùn bọ̀rì tó wá sọ fún yín wípé ẹ̀sìn Mùsùlùmí o, tẹ́ ẹ̀ bá ti ṣe o, inú iná lẹ̀ ń lọ o? Borrow religion tó gbé wá fún wa, bó ṣe brainwash wa lẹ́yìn náà brainwash, bí bó ṣe brainwash àwọn bàbá wa náà, bàbá wa náà brainwash wa. Ẹ tún fẹ́ káwa náà tún máa brainwash àwọn ọmọ wa náà bẹ́ẹ̀. Koko Zaria, thank you very much pé o tún gbé ọ̀rọ̀ yìí jáde. Inú mi dùn gan. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ò gbọ́ ní ìgbà yẹn, Bóyá ẹ máa fi opportunity léyìí, ẹ máa fi gbọ́. Kò sí nǹkan kan nínú Muslim, kò sí nǹkan kan nínú Christian. Àròkọ ìtàn ni. Kódà ẹ̀sìn àwọn bàbá wa, ẹ̀sìn àbáláyé, ó better ju ẹ̀sìn méjèèjì tó ń gbé wá fún wa yẹn lọ. Ẹ̀yin ẹ wò gbà tí ẹ̀sìn yẹn ń reign, kò sí kà, ìpànìyàn ò pọ̀, ìtàjẹ̀sílẹ̀ ò pọ̀. Ẹ wá wò gbà tá a sọ pé Muslim and Christian dé yìí, ẹ wo bá a ṣe ń tẹ̀jẹ̀ sílẹ̀, ẹ wo bá a ṣe gbogbo àwọn pásítọ̀ ń lu jìbìtì, àáfàá ń lu jìbìtì, àwọn pásítọ̀ ń gbẹ̀mí èèyàn, wọ́n fi wọ́n rúbọ, wọ́n fi wọ́n ṣe sacrifice sínú ṣọ́ọ̀ṣì, àwọn àáfàá náà gbẹ̀yìn. Ṣé ẹ̀sìn nìyẹn? Ẹ dá mi lóhùn, ṣé ẹ̀sìn nìyẹn? Ẹ jọ̀ọ́, tó lọ́n gbogbo tó ń wò mí, ẹ jọ̀ọ́, ẹ ò ní rí un gbé sọnù bí ó ṣe bí ọmọ ẹni títí ẹ ti bàjẹ́ kò ní bá ti ń jẹ́ lágbára Èdùmàrè. Ẹ bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Ẹ jẹ́ ká wá gbọ́ argument yẹn láàrin àwọn Koko Zaria àtàwọn panelist yẹn àti àáfàá kan tó ń gbé wọlé tí ò lè defend ẹ̀sìn mùsùlùmí. Can you imagine that? O dẹ̀ péré láàfà, o ò dẹ̀ lè defend ẹ̀, o ò lè defend ẹ̀sìn tó sọ wípé o gbójúlé. Ẹ wá gbọ́ bóyá sọ pé Aláàjì ànábì jalè, ànábì bọ́mọ dúdúdúdú mẹ́sàn-án sùn, ànábì kápátá, ànábì ṣe kíní kan. Wọ́n ní gbogbo ìgbésí ayé ànábì olè ló fi jà. Àáfà yóò lè defend ẹ̀. Can you imagine? Ẹ̀sìn tẹ́lẹ̀ impose lè wa lórí náà nìyẹn. Ẹni tí bá ti tẹ ṣe yóò wọná, ẹni tí bá ti ṣe kíní kan kò ní wà lè jọ́nà, ẹni tí bá ti ṣe kíní kan, Ọlọ́run ó hà lákàá, Ọlọ́run ó ṣe kíní kan. Gbogbo story ànábì náà, òun náà sọ pé bíi kó jalè, bíi kó bọ́mọ tí ò ṣe kíní, kó bókù sùn, kó kápátá, kó ṣe kí ànábì tẹ ní ká gbójúlé náà nìyẹn. Ẹ jẹ́ o, gbogbo ìjọ tó ń wò mí, ẹ bá mi share fídíò yìí. Ẹni tó gbégbà kọ̀ọ̀kan lélẹ́yìí tẹ́ ẹ kọ́ máa kọ̀ sí péjì, ẹ bá mi subscribe sílẹ̀ Ilé Global TV, ẹ má bá mi ká lọ.
Péjì mo wo kíní kan yẹ kí n wọ ọ̀dọ̀ yín. Àfa kan. Yẹ́n wọ́n ka kíní kan, wọ́n ka kíní kan bẹ́ẹ̀ gbàgbọ́ wọn sọ̀tún ẹ̀ fún wọn jókòó wọn.
Zaria ló ń sọ̀rọ̀ yẹn.
Tó jẹ́ bí àfa mi. Bí ṣe kọ́ títí máa ń sọ, ó ń ka kíní yẹn. Pàtó wọn ka kíní yẹn tó ní péjì ni mo ń sọ o. Tó máa ń péjì dáadáa, ó ka kíní yẹn. Gbàgbọ́ wọn túmọ̀ ẹ̀ Yorùbá. Wọn láwọn afa kò máa fi wọn pé nǹkan tí máa ń tó Yorùbá sí tòótọ́ ni. Oní tòótọ́ ni pé aláàlú máa ṣèdájọ́ kíní kan kíní kan ilẹ̀ kíní kan. Wọ́n á ṣe nǹkan tí máa ń sọ tòótọ́ ni. Wọ́n á dà.
Ẹ mọ̀ tó yà wá lẹ́nu tó tí àwọn èèyàn wa ò tí mọ̀ láfẹ́ kọ́ mọ̀, òun ni wípé ǹjẹ́ mọ̀ pé Allah táwọn mùsùlùmí ń sìn yẹn, Allah yẹn ò kì í ṣe Ọlọ́run, ṣìgìdì ní, ère ni, ère àwọn Lárúbáwá ni.
Òun lẹ̀ ń wò yẹn.
Allah tí wọ́n sìn ni tí wọ́n fi ń ba ayé wa jẹ́ ńlẹ̀ Yorùbá, tí wọ́n ń sọ orúkọ Lárúbáwá Allah ní sáà o.
Can you imagine?
Mi mọ̀ bóyá ṣe rí sà ṣe.
Ère yẹn lẹ̀ ń wò yẹn.
À ń rí ó wọ sọ pé mi mọ̀ bóyá kókó sára ṣe rí sà. Ẹ ló ṣe wà ń bẹ̀.
Mórí mórí mórí.
Ẹ
Ní ọlọ́ba mi.
Ẹ bẹ́ẹ̀ ni, Àkànbí wà, Àkànbí wà ń bí, bẹ́ẹ̀ ni.
Okay, that's my fans. Fans mi nìyẹn.
Kí lè fẹ́ bá wa dá sí sà?
Rọ mo yàn fans mi ló kàn jẹ́ òun ní kankan ní kí n máa ń gbádùn ẹ̀ ṣá.
Ẹ pé torí àwọn bí mùsùlùmí lẹ́yìn náà, ẹ lè fẹ́ learn one or two things.
Ẹ wo gbogbo ẹ jẹ́ ká fi òkè ẹ wo ọ̀rọ̀ ẹ rí èmi ń ṣe wáyé pé èmi ò èmi ṣẹlẹ̀ mi ṣe wáyé pé èmi mo travel lọ, mo travel dáadáa, mo lọ sí Bombay. Wọn ò lè sin ọkọ tó ń sìn ní Bombay, ó dẹ̀ ń ta. Mo ti lọ sí Malaysia rí. Tẹ bá débẹ̀ lára gbogbo wọn òòṣà ló ń ṣe ń bẹ̀. So Amẹ́ríkà gan ò lẹ́sìn kankan tó ń ṣe. Àwọn tó kóra wọn ní jù yẹn ó ní kan tó ń ṣe. Tó kéèyàn kan máa tó kéèyàn kan ló máa rọrùn, kéèyàn kan ló máa rọrùn tó máa bá wọn fà nìyẹn. Tó bá ń sìn máa sìn. Wọ́n kọ́ ló máa sọ fún mi pé màá wọ̀ náà. Wọ́n ló máa kọ́ ló máa sọ fún mi pé ẹ bá ṣe báyìí ṣe báyìí kọ́ bá wù mí máa ṣe. Ẹ ṣe irú ọ̀rọ̀ kan tẹ́lẹ̀ sọ tí mo ṣe àwọn èdè àwọn orúkọ kan wà tí ò yẹ ká máa sọ àwọn ọmọ. Wọ́n tí mo gbọ́ àwọn Lárúbáwá yẹn tí mo gbọ́ pé wọ́n sọ̀yàn lọ orúkọ màmú kíní kan kíní kan, èèyàn wá sọ yẹn fún mi, wá ní kí ni túmọ̀ nǹkan tẹ́ sọ yẹn. Àwọn sọ mi pé ọ̀sẹ̀ ìfọ̀sọ ọ̀sẹ̀ ìfọ̀sọ náà sọ èèyàn ẹ̀dẹ̀ ń gbogbo jẹ́ Lárúbáwá. Àwọn Lárúbáwá mi wà lórí pé ọ̀rọ̀ lásán ni àwọn tó bá kà lásán, àwọn míì á máa sunkún nítorí pé Lárúbáwá náà dàbí èdè ni. Táyé pé wọ́n ṣẹ̀ṣẹ̀ máa túmọ̀ ẹ̀ fún alẹ́ Yorùbá nǹkan míì bí èpè ni. Tó àṣà wa kò àti jẹ́ kí àṣà wa kó kú lórí wa. Àní kò máa ṣe nǹkan tó wù, àmọ́ máa fi nǹkan tá a bá láyé ẹ má yẹ kó kú tán. Ká mọ̀ pé àwọn bàbá wa kan tó ń ṣe nìyẹn. Ṣé gbogbo àwọn bàbá wa tí wọ́n ṣe ẹ̀sìn Muslim àti Christian, ṣé gbogbo wọn máa wọ náà ni?
Ẹ̀hẹ́n, it's a question. Sọ́fẹ́ wọ náà ni.
Ká tó ń sọ kí ẹ̀sìn tó dé, gbogbo àwọn tó wà ń bẹ̀ Wọ́n ní ẹ̀bọ̀n náà ń ṣe. Ìjọba ló fi sọ̀rọ̀ ẹni pé ìkan níbi máa ń bá gbogbo àwọn tó jẹ́ bí àfa pé ẹ máa wá sọ pé Ọlọ́run pa náà abẹ́ Ẹlẹ́bọ ẹ gún ọkọ ní abẹ́ gún wọn, táwọn náà bá fèsì pẹ̀lú yín yóò mọ̀ lókun mọ́ láìkí àkànbí kan tó máa ń sọ, máa ń jókòó, máa ń sìn.
Adébọ̀rẹ́.
I have never seen climate carnage on this scale. Find firmness in you. Ẹ jẹ́ kí wọ́n rí ilé koko lára yín, ẹ máa kanra mọ́ wọn. Òun lè máa fi rá àwọn àáfàá yẹn, àwọn mùsùlùmí yẹn.
Owó péjì ẹni tó ní péjì, mo wo kíní kan ló yẹ kí n wọ ọ̀dọ̀ yín. Àfa kan. Yes, wọ́n ka kíní kan, wọ́n ka kíní kan bẹ́ẹ̀. Ìgbà tó wọ́n á sọ̀túnmọ̀ ẹ̀ fún wọn, á jókòó, wọn á rò. Wọ́n á gbé kíní yẹn lọ bá ẹ tó jẹ́ bí àfa mi. Pé ṣé kan títí máa yìí sọ? Ó ń ka kíní yẹn. Ìgbà tó wọ́n ka kíní yẹn tó ní péjì ni mo ń sọ o. Tó máa wo péjì yẹn dáadáa. Ó ka kíní yẹn. Ìgbà táwọn wá túmọ̀ ẹ̀ Yorùbá. Wọ́n láwọn afa kò máa fi wọn pé nǹkan tí máa ń tún Yorùbá sí tòótọ́ ni. Wọ́n ní tòótọ́ ni pé Allah ló máa ṣèdájọ́ kíní kan kíní kan ilẹ̀ kíní kan. Wọ́n á ṣe nǹkan títí máa ń sọ tòótọ́ ni. Wọ́n á dákẹ́. Èmi máa ń wá kí n rí ẹ̀rí. Torí máa ń wà lórí péjì wọn. Sọ̀rọ̀ tó ń sọ yẹn, ẹni yẹn ń ka kíní yẹn. Ṣùgbọ́n àwọn tó wà wà mẹ́wọ̀n pàtẹ wọn comment tó wọ́n comment gan. Wọ́n yẹn comment gan oríṣiríṣi òun gbà ní wọ́n kíní yẹn. Ṣùgbọ́n àwọn máa ń sọ túmọ̀ nǹkan mi lèmi rí ní tọ́túmọ̀ ẹ̀ Yorùbá. So ẹ̀sìn kò yẹ ká jókòó fàjà torí kọ́lá yìí ń ṣe mi rògbìjà kan wà bẹ́ẹ̀ táfà kan máa wọlé tó máa sọ pé ọdún àkókò tẹ lọ́rùn máa wọlé. So nǹkan tó ń gba ìdásí náà nìyẹn.
Ṣe Exactly, sir.
Àkọ́bí ọlọ́ba, I love you.
Bó ṣe rí gẹ́lẹ́ Gbogbo nǹkan tó wà nù Kúrán yẹn sà, kò sí àdúrà kankan ń bẹ, ìtàn lásán ni, ẹjọ́ wẹ́wẹ́ lásán ni.
God bless you.
Muhammadu lọ bí ó ṣubú, ó ráwọn èèyàn, wọ́n jẹun, àwọn èèyàn dẹ̀ ń kà wọ́n, wọ́n ní ṣe àmì.
Mo gbọ́ kí
Wọ́n ní tàn lásán ni.
Mo gbọ́ kí ni péjì máa
Ẹ ṣe wàá mọ̀ nǹkan tó wá yà wá lẹ́nu sà.
Tọ́ ní àbírọ̀.
Ẹ wàá mọ̀ nǹkan tó ẹ mọ̀ nǹkan tó wá yà wá lẹ́nu tó tí àwọn èèyàn wa ò tí mọ̀ láfẹ́ kọ́ mọ̀. Òun ni wípé ǹjẹ́ mọ̀ pé àlá táwọn mùsùlùmí ń sìn yẹn, àlá yẹn ò kì í ṣe Ọlọ́run, ṣìgìdì ní, ère ni, ère àwọn Lárúbáwá ni àlá ni, àlá tí wọ́n sìn ní, tí wọ́n fi ń ba ayé wa jẹ́ ńlẹ̀ Yorùbá, tí wọ́n ń sọ orúkọ Lárúbáwá, àlá ní sá o.
Olówó aṣọ green yẹn.
Mi mọ̀ bóyá ṣe rí sà, ṣe àwọn èèyàn rí big screen mi.
Àárí ó wọṣọ green.
Mi mọ̀ bóyá kókó sára ṣe rí sà. Ẹ ló ṣe wà ń bẹ̀.
Mo rí, mo rí, mo rí.
Àlá nìyí o, ibi tí ìṣù wà gangan ni, ibi tí ìṣù wà gangan gangan ni.
Mo wà
Láfi fẹ́ jẹ́ káwọn ọmọ Yorùbá mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá yẹn Fúlàní ni.
Mo lọ fẹ́ tiwádìí ńlá yìí báyìí, Ọlọ́run ṣàánú wa.
Àwọn Fúlàní yẹn tó ti wá láti Mali. Fúlàní ni gbogbo àwọn àáfàá yẹn tó wá ń ba ayé wa jẹ́, tó wá ń parọ́ fáwọn ọmọ Yorùbá. Àlá nìyí o tí wọ́n ń pè ní Ọlọ́run Olódùmarè fún wa nílẹ̀ Yorùbá.
Can you imagine?
Bó dẹ̀ ṣe wà, ìkíní burúkú yìí kò gbọ́ èdè Yorùbá, èdè Lárúbáwá ni. Bí ẹ̀ tẹ̀síwá bá sọ̀rọ̀ látẹ̀yìn tọ̀la, kò gbọ́ nǹkan kan, etí bóyá wà yóò lẹ́nu, kò lè sọ̀rọ̀ létí, kò fi ríran. So gbogbo àwọn nǹkan yẹn là ń fa sọ fáwọn èèyàn wa. Àwọn àfáà tí wọ́n ti wá síbi ọ̀bẹ yìí náà máa rí àwùká bí nínú Islam sìn kọ́ máa sọ pé kọ́ máa fẹ́ ọmọ kékeré. Àwùká àwọn mùsùlùmí, àwọn àfáà máa sọ pé àwọn lè fẹ́ ọmọ kékeré.
Can you imagine?
Àlá yìí bó ṣe wà yìí, nǹkan tá àlá yìí sọ fáwọn mùsùlùmí ni pé kọ́ pa gbogbo ẹni tí ò bá ti ṣe Islam.
Ọmọ kékeré.
Àwa tá a jẹ́ Yorùbá, wọ́n ní kọ́ pa wá ni o.
Máa ń wò yín lójoojúmọ́, máa ń wò yín, máa ń wà bẹ́ẹ̀, ọkọ̀ wọlé, máa ń wà lẹ́yìn ìgbà.
Bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn sá. A ò parọ́, a máa ń sọ bí ẹni tó bá àáfà kó káàfà náà máa bọ̀ bí.
Àfáà tó bá dára ẹ̀ lójú, àfáà tó bá tó gbangba sùn lọ́yẹ́.
Mr. Kazi, ṣé mo lè add sí nǹkan tí MS Baba sọ? Ẹ mọ̀ pé kọ́ tó bí àná Yeah, no, mo kàn fẹ́ add on sí ni.
Mo iṣẹ́.
Ṣé mo pé kọ́ tó bí Mo mọ̀, mo fẹ́
Máa wà bẹ́ẹ̀ every time. Látàárọ̀ mẹ́rin bẹ̀rẹ̀ mo ti wà bẹ́ẹ̀. Gbàdí máa tó wọlé, àfa tó wọlé ló yẹ kí n fẹ́ wọlé pé sọ́bẹ̀ ìjà ni tó lè sọ́ di ìjà. Àfa yẹn fẹ́ sọ pé wọ́n ìkọ́ tó sọ.
Bí a tí mo fẹ́ kẹ́ tú kẹ́ mo fẹ́ ká kà ní ṣojú yín. Ṣé ẹ rí gbogbo ogun tí Wọ́n sọ pé, ṣé ń gbọ́ mi sà? Ṣé ń gbọ́ mi sà? Koko Zaria.
Bóyá network wọn.
Ẹ̀hẹ̀, mo fẹ́ kí
Gbọ́ yín, gbọ́ yín.
Koko Zaria ṣe wà ń bẹ̀ sà?
Mo wà pẹ̀lú yín, mo wà pẹ̀lú yín.
Alright. Ṣé ẹ rí Muhammadu tí wọ́n gbé wá fún wa tí wọ́n sọ pé Muhammadu tó sọ pé ẹ ó jagun gbogbo wọ́n sọ pé Muhammadu yẹn tí ó jà sà, ó lé ní ogun ṣógun o.
Mo wà pẹ̀lú yín. Mo wà pẹ̀lú yín, mo wà pẹ̀lú yín.
Bàbá bàbá armed robber gidi òun ni Muhammadu yẹn o, ó lè.
Ṣẹ́ẹ̀tì àwọn níní.
Bó ṣe wà yẹn, kò sí ó lè gbogbo ogun yẹn pátá, ó lè ní. Ó wá ń pààyàn kiri, ó ń gbalẹ̀, ó ń gba ilẹ̀ onílẹ̀. So ẹ̀sìn yìí, wọ́n fẹ́ wá fi gbayé wa jẹ́, wọ́n fẹ́ fi fọwọ́ àgọ́ wa sẹ́yìn, wọ́n fẹ́ fi gbalẹ̀ wa.
Nígbà bínú, mo kí gbogbo ilé àfa.
Ṣé wọn tẹ̀ ti fi báyé wa jẹ́ already?
Bí àwọn lè bí àwọn fẹ́ sọ sí nǹkan tí èmi lè wà ní comment section ṣẹgbọ́n.
Irọ́, irọ́, èkó ní ìdíbẹ̀ wá. Èmi wò ó ká sáré ka ibi tí Muhammadu ti jalè níbi ẹyọkan àbí méjì fún Koko Zaria kí wọ́n lè rí fún ara wọn.
Ibẹ̀ ṣe gẹ̀ẹ́sì.
Sílẹ̀ fáwọn Muslim o, if not ó máa dàbí echo chamber ni o. Ẹ jọ̀ọ́.
Space wá sálẹ̀, space wá sálẹ̀.
Gbọ́ wá sí Imam, wọ́n sọ pé Rasulullah sallallahu alayhi wa sallam ó fẹ́ Aisha at the age of 6, ó dẹ̀ bá ní àjọṣepọ̀ at the age of 9. Obìnrin ó ní pé sẹ́yìn náà lè ṣerú ẹ̀.
Ẹ máa gbọ́.
Tó bá applicable sí mi, kí ló kí nǹkan tó burú bẹ́ẹ̀? Ẹ jẹ́ sẹ́sẹ̀ ni.
Ṣé ti gbọ́? Ọmọ ọdún 9.
PDF o, àwọn PDF ti dé.
Ìbéèrè
Ó yẹ kó lock yín up ni. Kò yẹ ká, honestly, bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, kò yẹ kẹ́ máa bọ́mọdé ṣiṣẹ́, to be honest. People like you, kò yẹ kẹ́ máa bọ́mọdé ṣiṣẹ́.
Irú eléyìí ó lè rape ọmọ ìyàwó ẹ̀.
Àwọn
You are a PDF predator nìyí, animal ló máa ń pè yẹn, PDF.
Irú eléyìí lè rape ọmọ ẹ̀.
Àwọn bó tí rí nǹkan tí ẹ understand mo, èmi understand the way we are discussing here, mo understand, but ẹ̀yin ò fẹ́ understand àwa tá à ń bá yín sọ̀rọ̀.
PDF, ẹ sọ pé lè bọ́ ọmọ mẹ́sàn-án sùn, you are PDF, kò sí kò sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ já fẹ́ lómi sọ̀rọ̀ because àwọn men báyìí wọ́n máa ń irritate mi ni. Àwọn ẹjọ́ ẹ̀yin èèyàn, ẹ máa wà careful, ẹ má rán àwọn ọmọ yín lọ sí masjid wọn. Ọ̀ṣẹ́ ti gbọ́ nísìn? Wọ́n sọ pé àwọn lè fẹ́ ọmọ ọdún 9, wọ́n lè bá a sùn. Ẹ má rán àwọn ọmọ yín, especially your female girls. Protect your children. Protect your children. I'm saying this with passion. Protect your children. Ẹ̀yin lẹ gbọ́, wọ́n sọ fúnra wọn nísìn.
All right, that being said, àti jọ agree lórí yẹn. So tá a bá post yẹn, ẹ ò lè sọ pé mo Big Joes, mo ń bọ̀, mo ń bọ̀, Big Joes. Tá a bá post yẹn sìn, ẹ ò lè sọ pé ẹ ò sọ bẹ́ẹ̀ fún ara yín. Lè sọ pé ẹ lè bá ọmọ ọdún 9, ẹ lè fẹ́ lọ́mọ ọdún 6, kẹ́ lè bá sùn lọ́mọ ọdún 9, ẹ ní kò sí nǹkan tó wrong bẹ́ẹ̀. Now ìyẹn ti lọ báyìí. Ẹlẹ́
Ẹgbẹ́ ẹ bá bú àlá, èmi kọ́ lè bú. Ẹ bá bú Muhammed, èmi kọ́ lè bú bọ́. Ẹ má abuse ìdè, ẹ má jà post nǹkan tí ó dìjà.
Ká béèrè kan mí lọ́wọ́
Èmi ń bọ̀, mo bọ̀, Big Joes, ọ̀rọ̀ ọjọ́ yẹn, a sì náwọn ọ̀rọ̀ tá a sọ́jọ́ yẹn tí kò tí tọ̀.
Ẹ bá fẹ́ post ọ̀rọ̀ ìtẹ́ ìbéèrè sí ni pé ṣé èmi náà lè fẹ́ ọmọ ọdún 9?
Ẹ̀dẹ̀ sọ bẹ́ẹ̀, sọ pé bẹ́ẹ̀.
Kí n sì máa
Ó ní ẹ.
Ẹ̀dẹ̀ sọ pé.
Tọ́lá nàbí òsàdédé bá Aisha sùn, ànábì fẹ́, ànábì fẹ́.
The same thing náà ni.
Age of 6 years. Mo lè fẹ́ ọmọ ọdún 9. Títí kẹ́ post nìyẹn o.
Ẹ lè fẹ́ lọ́mọ ọdún 6, kẹ̀dẹ̀ bá sùn lọ́mọ ọdún 9, àbí?
Of course, ẹ bẹ́ẹ̀ sì post.
Ẹ so máa post ẹ bẹ́ẹ̀, àwọn èèyàn náà ti.
Mo lè fẹ́, mo lè fẹ́.
Ẹ àáfà sọ wípé ìmọ̀ọ́mù sọ wípé àwọn lè fẹ́ ọmọ ọdún 6, káwọn dẹ̀ bá sùn ní ọmọ ọdún So a máa post
Ọdún 9.
Bẹ́ẹ̀ ni, àgbọ̀ ẹ bẹ́ẹ̀ ni.
Torí ẹ̀yin
Kò tì mí lójú àti sọ kí ló burú bẹ́ẹ̀.
Ìyẹn ti lọ báyẹn.
Can you imagine?
Náà
Torí pé o ti fẹ́ ní ṣùlọ́kà yẹn, o ti fi yẹn kọ́fà.
Ẹ̀yin ò ní láti advise àwọn èèyàn.
Ṣé èèyàn kan lè bá ọmọ tiẹ̀ sùn lọ́mọ ọdún 9?
Ẹ má worry, ìyẹn ti lọ. Ẹlẹ́ẹ̀kẹta ni.
Ìbéèrè tó yẹ kán bí nìyẹn.
Ẹ má post contrary to our conclusion.
Ẹ má worry, ìmọ̀ọ́mù ẹ ká kúrò lórí yẹn. Ẹlẹ́ẹ̀kẹta ni pé níjọ́ yẹn tí ẹ wá ẹ tẹ́ fi lọ, a béèrè lọ́wọ́ yín pé according to Sharia, ẹni tó bá ṣe Islam tó wá sọ pé òun ò ṣe Islam mọ́, a sọ pé wọ́n ní kán pa á, pé ṣé ẹgbẹ́ òkùnkùn ní Islam ni? Ẹ wá sọ pé rárá, wọn ò sọ pé kán pa á, àbí bẹ́ẹ̀ kọ́ lè ṣe sọ?
Mi ì ṣe sọ bẹ́ẹ̀. Àdéhùn wa fẹ́ lẹ́sẹ̀ bẹ́ẹ̀ náà post àyà tó sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà post àyà tó sọ bẹ́ẹ̀.
Mom, ẹ má worry sir. Allah wife, ẹ attend sí wọn lórí wípé apostasy law nínú Islam. Wọ́n sọ wípé ẹni tó bá fi Islam lẹ̀ bí wọn ò ní kán pa á. Nǹkan tí ìmọ̀ọ́mù sọ́jọ́ ẹ̀yẹn bọ́jọ́ yẹn alẹ́kọ́ fún wa ní evidence.
Òun náà fi lọ. Wọ́n wá sọ pé network ló já wọn, so wọ́n lè fi padà wálé ní. So let's continue from there.
Business does
There.
Mashallah. Imam, so nǹkan tẹ́ máa need láti ṣe right now is, ẹ ti sọ pé wọ́n ní pé kẹ́ má pa wọ́n o, so ẹ máa mú ẹ̀rí wá. Èmi náà dẹ̀ máa gbára mi sí big screen right now. Èmi máa mẹ́rìí wá ní pé Ànábì Rasulullah sallallahu alayhi wa sallam, ó sọ pé anyone who changes their religion by him. So ẹ̀yin lẹ sọ pé o Ànábì ò sọ bẹ́ẹ̀. So number one, ẹ ti parọ́.
Ibo ni mo ti sọ pé?
Ẹni sọ̀rọ̀, Imam, Imam, ẹjọ́, ẹjọ́, ẹ jẹ́ n sọ̀rọ̀ tán, ẹjọ́, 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 ẹ jẹ́ n sọ̀rọ̀ tán, ẹ jẹ́ n sọ̀rọ̀ tán. Imam, Imam, oh my gosh, Imam, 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 ẹ mú ẹ̀rí yín wá. So right now, mo máa mute yín. Nǹkan tẹ́ máa lọ ṣe ni pé ẹ lọ ṣe research yín díẹ̀. Now ẹ ń change story. Ẹ kọ́kọ́ sọ pé wọn ò ní kọ́ pa ọ́ ní àtẹ́bá tẹ́bá fi ilẹ̀ jẹ́jẹ́lì, ẹ má pa wọn. Irọ́ ni, bàbá ńlá irọ́ ni. That's number two irọ́ tẹ́ ti pa ní ìsìn. So ẹ máa mú hadith yẹn wá tó sọ pé o Ànábì sọ pé ẹni tó bá fẹ́ sílẹ̀ jẹ́jẹ́lì, ẹ fi wọ́n lẹ̀. Nǹkan tó máa gbé sórí big screen yẹn. So for now, ẹ jọ, ẹ moderators, ẹ gbé mi sí big screen káka ẹ hadith yẹn tí Ànábì ti sọ pé kọ́ pa wọ́n o tẹ́ bá ti fi Islam lẹ̀. Mò ń bọ̀.
Ó gbẹnu tán o, ó gbẹnu tán.
Olúwa ṣe wà ń bẹ̀ ṣá.
Ká hadith yẹn.
Wọ́n máa gbé wá ní ìlú ẹ̀ bàtà.
I dey here. Need láti ṣe ni wípé àwọn máa lọ wá hadith wọn tó sọ pé à Ànábì tí wọn bá ti fi ilẹ̀ fún yẹn ní o get. Nǹkan tẹ́ máa lọ ṣe nìyẹn, because ètò wà níwájú wa, Sunan an-Nasai 4059, ó ní the messenger of Allah said, anyone who changes their religion by him. So ẹ máa lọ mẹ́rin títí yín wá tó sọ pé, tó sọ otherwise, tó sọ contrary sí nǹkan tá Ànábì sọ. So àwọn mọ̀ bóyá Ànábì ló ń parọ́ o, bóyá yín lẹ̀ ń parọ́ o, I figure it out. So ẹ fún mi ní nọ́mbà hadith yẹn tẹ bá ti rí, máa find out.
Ó sọ wípé ẹnikẹ́ni tó bá fi ẹ̀sìn ẹ̀ sílẹ̀, tó fi ẹ̀sìn Islam sílẹ̀, ẹ̀ pa. Ibo ládẹ tíríkà Súnà Àdìsá 4059 fún ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ túkà.
Hadith tẹ́ gbé wá yìí o, kì í ṣe inú Manja ló wà o, kì í ṣe Nasai, lọ sọ Bukhari ni.
Àáfàá tí ń yẹ̀rọ̀ padà o.
Ẹjọ́ sọ̀rọ̀.
Àáfàá tí ń change o.
Eléyìí tó wà nínú hadith tó wà lọ́dọ̀ tèmi tí Ibn Bọ́ tí Muhammed Ibn Bukhari gbà wá ní pé ní the same thing, the same content náà ló wà ní ìtẹ̀gbé wa. Anábì ní man baddala dinahu faqtuluhu, ọwọ́ hadith sahih rawahu Bukhari. Ọ̀yà, ibo ni mo ti wá sọ pé ẹni tó bá fi ẹ̀sìn rẹ̀ lẹ́rẹ̀ máa pa?
Ó yẹ ṣí nǹkan tẹ̀ ń kà fún wa. Mo ti send camera request fún yín, ẹ̀ accept.
Àáfàá ò ní lè accept yẹ. Àáfàá ò ní lè accept yẹ.
Yẹn kẹ́dẹ̀ ṣí nǹkan tẹ̀ ń kà fún wa, ẹ ṣí. Ẹ ṣí.
Nọ́mbà ẹ̀ fún wa, èmi lè gbé sórí screen really quickly. So dábàá lè ṣí kámẹ́rà yín, Imam, ẹ sọ nọ́mbà ẹ̀ fún mi, màá gbé sókè. Màmá ti rọ nọ́mbà like five and six. Ah! Imagine àwọn parents wọ́n sanwó masjid, wọ́n sanwó ilé kéwú.
Can you imagine? Irọ́ dẹ̀ ni wọ́n ń kọ́ wọn bẹ̀. Olúwa.
Láti ń tọrọ jẹ wọ́n tá láti ń tọrọ jẹ báyìí.
Àdìtì wájọ, ẹ ti ń irritate mi bí tẹ́tí ní máa bọ́mọdé sùn lẹ́tí vex mi. You are just.
The last house you give.
Àwọn tó ń fa ayé àwọn ọmọ jẹ́.
Ẹ so tẹ́ ẹ bá ti so yìgì yẹn sìn, ẹ lè bọ̀ ọmọ ọdún 9 sùn, ẹ lè bọ̀ ọmọ ọdún 6 sùn.
This is mess. Ẹ wọ ọmọ náà sọ lẹ́nu.
I'm a teacher. I'm a teacher.
Which teacher? School bọ́lá.
One of the best school in Osun State. I'm the proprietor of Adakso International College. Go and search for the best school in Osun State. Let me tell you, my school is number 3.
Ẹ Àbíkẹ́, ẹjọ́ mama, ẹjọ́, ẹ má jẹ́ ká distract wọn. Imam Odúwòye, àbí kí ló ń pè yín? Ẹjọ́ sà, ẹ mú nọ́mbà hadith yẹn wá ká
Pé wọ́n fi ta ìmáàmù wo, ta ló fi wọ́n jẹ̀ máàmù? Àwọn tó ń balẹ̀ Yorùbá jẹ́ lélẹ́yìn náà, àwọn aláìníṣẹ́. Tẹ́ bá wà níbi iṣẹ́ iṣẹ́ ẹ pé.
Sí kò ní ní bẹ́ẹ̀ ká sọ̀tà ara wa ká tó bára wa sọ̀rọ̀.
Many person like you that are working under me, they are
Ma'am, ẹ mú nọ́mbà hadithi wá, ẹ jọ, kọ́tà ń dúró dé nìyí.
Ẹ ìyá wa, ẹ gbogbo iléeṣẹ́ nìkan tí àfa
Àwọn teacher, àwọn tí mo sanwó fún, they are more than 20.
Àfọ̀mà sílẹ̀.
Shit.
Náà ẹ Wá.
The hadith.
This is the guest stove.
Nǹkan tí màmú sọ wà irritating, so ẹ má
Ẹ bá a send ẹ̀ sí.
Nǹkan tí àfa sọ kò bọ́pọlọ dání, àwọn àtàlà àwọn ọ̀dọ́ ọlọ́pọlọ.
Ọmọ àwọn ọmọ tó wá sí ní wọ́n máa check wọn out, Big Jose. Mo sọ fún yín, people like him kò yẹ kó máa bọ́ ọmọdé ṣiṣẹ́.
Ọlọ́run.
Because any student of any age can come to his school. Wọ́n ṣe máa wọ ọmọ kékeré up and down. Àgbàlagbà ní kí ló ń tàn ní on about a 6-year-old? Ẹni ṣe.
Can you imagine?
Wọ́n ti sọ pé àwọn ní school, wọ́n náà sanwó fún more than 20, ẹ understand? So ms ẹ a ní láti gbogbo wa ká post kìíní, ká fi hàn àwọn èèyàn pé ẹ ìmáàmù rere yìí o. So àwọn èèyàn tó ń mọ́ ọmọ lọ sí school wọn kọ́ lè mọ̀ pé nǹkan tí wọ́n
You don't need it now.
Ah, you don't
You don't want to protect kids. Àbí kí ló ń ṣe yín, sister yìí? Kí lè sọ lẹ́nu? Ẹ ṣe pedophile lẹ́yìn náà ni.
Ẹ tún wò, Obìnrin bìnrin ló tún ń tàtàkùn wọn yẹn o. Obìnrin bìnrin wọ́n bá ṣe bẹ́ẹ̀ fún ọmọ ẹ̀ ń kọ́, ṣé wọ́n lè gbà kọ́kùnrin kọ́ bọ́ ọmọ ẹ̀sùn lọ́mọ ọdún 9?
Ẹ̀yin lè máa protect àwọn
Ṣọ́ra àwọn èèyàn ń gbà míì.
From somewhere. So you are just
You're a woman. You're a woman. Ẹ sọ the need na yẹn but it's your own child. Kí lè máa wá sọ?
Wọ́n lẹ̀ ẹni tí ń bú Ọlọ́run, tí ń bú
Imam, Imam, ẹ fún wa ní hadith number. Ẹ fún wa ní hadith number.
Ẹ má distract wa, ṣe get ẹgbẹ́ ẹ̀rí yín jáde àti pé yín sí big screen gbogbo ẹni àdìtì ẹ ṣí eléyìí tó wà lọ́dọ̀ yìí. Àwọn ọlọ́tẹ̀ Islam ti kà tó ti yé yín.
Àfáà ò lè evidence.
Ẹ fún wa lẹ́rìí eléyìí tó wà lọ́wọ́ yín. Ẹ ń dá wa dúró o, 'cause ah ní time.
No, let's continue our discussion.
Hadith wọn náà. Ṣùgbọ́n ilẹ̀ sọ pé hadith yín sọ nǹkan mi, ẹ fún mi nọ́mbà ẹ̀ ká post ẹ̀ sórí screen. Ẹ má waste time, ẹ jọ̀ọ́, Imam. Ah.
Kò sí nǹkan kan nínú Islam tó ní ká pa ẹni tó bá jáde kúrò nínú ẹ̀sìn. Bọ́lọ́wọ́.
Kí ló dé?
Ẹ ṣe sùúrù.
Òun náà lẹ ti post yìí.
Máa Ali ọmọ attend sí, ẹ má rush, ṣẹgbọ́n.
Ó ní man baddala dinahu faqtuluhu. Mo wá ní similar hadith tó wà ní Bukhari.
Mo kí ni?
Ní nọ́mbà similar wọn yẹn, because ìgbà tẹ́bi kalẹ̀ síta, ẹ sọ pé ó wà ó yàtọ̀ sí nǹkan tẹ́yìn ní níwájú yín. So all you need ẹ kàn fún mi nọ́mbà ẹ̀, máa tag ẹ̀ sórí Google, má dẹ̀ gbé wá.
Ọ̀yà ẹ̀. Mo ti click
What's the problem? Stop lying. Má tag ẹ̀ sórí Google.
Ọ̀yà, ṣe ti rí?
Mi ì rí nọ́mbà kankan o. Mo ń wo comment yín, mi ì rí nọ́mbà kankan.
Hadith yẹn, hadith yẹn, hadith yẹn.
Ok, ẹ jẹ́ àṣẹ báyìí fún àfà. Àfà, ẹ pé bóyá tẹ́ ẹ bá lè ta ẹ̀kọ́ sáwọn àfà wà mí wọn lọ kí wọ́n lè má lè mọ̀ kọ̀ọ̀kan.
Ó bá tán.
Ok, ṣé ní pé kí n type ẹ̀ síbẹ̀ ni?
Ẹ sọ yìí Al-Bukhari volume kíni, hadith number kíni, bíyá yá sọ yìí kíni?
Ó wà nínú Sahih Bukhari.
Mo kíni?
Bukhari.
Nọ́mbà wo?
Àfọ́ lè defend o.
Gbé wa mọ́.
Àfọ́ lè defend.
Ṣẹ̀ṣẹ̀ ń wá ní sọ
Can you imagine? Can you imagine?
Ṣe ẹ bẹ ṣe ní wà báyìí.
Ẹ wà fà tó fẹ́ wá defend nǹkan.
Sọ yìí Buhari bú kíni, àfà?
Ó dẹ̀ ti kọ́kọ́ wá rí o, ó tún padà wálé ni o.
Síbẹ̀.
Bú kíni?
Tẹ̀síbẹ̀ pé ibi tí Sahih Bukhari tó sọ pé ẹni tó bá change ẹ̀sìn rẹ̀ kan pa. Ọ̀yà, tẹ̀ síbẹ̀, yóò máa gbé jáde.
Tẹ̀ ẹ́ síbẹ̀. Wọ́n ní kó fún wọn ní fàṣẹ ẹ̀, wọ́n ní tẹ̀ ẹ́ síbẹ̀, ó máa gbé jáde. Àfa wa.
Ó fi yín ṣe ẹ̀yẹ yàtọ̀ sẹ́nu.
Mi understand. Ṣebí mo ti ẹ Malik, mo ṣáà ti kọ́kọ́ pa pé ẹni tó bá fẹ̀ sílẹ̀ kọ́ pa wọ́n. Ẹ dẹ̀ ń sọ pé another one wà nínú Sahih Bukhari, ó ń sọ the same thing. Kí ni, Imam, ṣé mo gbóyó ni?
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. Àbẹ́ tí mo kó lò sí.
Kò lè dùn mí, mi ò lè fọ́.
7157 lẹ́ sọ.
O ò lè defend Ọlọ́run tó gbé dání.
Tó bá pẹ́ 7157 yẹn náà ní kán pa wọ́n ni o.
Ẹ̀rọ náà mo sọ. Ìsọ̀nù lè ṣe tí mo sọ náà nìyẹn, òun náà ní ká pa wọ́n ni. Pé gbogbo orú yín báyìí.
Àfà sọ àfà ẹwà jọ yìí, ẹ̀yin lẹ jọ yìí kùtù gbogbo.
Fóònù mi ti kú o, kí n má tó kí n sá lọ.
Ó tún ń sá lọ, ó tún ń sá lọ, àbá tún ń sá lọ.
Ṣé mo
Question. Fa ṣe lè bókù sùn?
Fóònù yìí wà tó wà tọ̀ yìí o.
Ó fẹ́ sá lọ ní àfa yẹn ti fẹ́ sá lọ ní fóònù òun ti fẹ́ kú.
Ó dà pé àfa máa padà wá lọ́jọ́ mi.
Ó fẹ́ sá lọ.
So, ó máa ń tiẹ̀ káàbọ̀.
Ẹlẹ́ẹ̀kejì.
Jápa.
Ẹ káàbọ̀. Ṣé màá lè lórúkọ bá ẹ pronounce orúkọ yín náà?
Maf Ali lórúkọ mi.
Maf Ali, ok. Ẹ káàbọ̀ sórí ètò wa.
Mo gbọ́ tí
So, a rí ẹni sùn, ṣe ẹrú aláàbí ní àbábùtọ̀ iṣẹ́ ni?
Ẹ̀wọ̀n àlá ni mí o.
Ok, ẹ káàbọ̀ sórí ètò wa. So, a rí ẹ lára àwọn ìwà kan tí Rọ̀ṣúlìlà ìwò ó bá òkú sẹ́yìn náà ní bá òkú sùn.
Àwọn gbèsè jẹ.
Ṣé wà ń bẹ̀? Ẹ ṣe bẹ́ẹ̀ tẹ́ bá ti wá sórí bíbà, ẹ wà serious, ẹ má máa wà distracted, ẹ má ṣe nǹkan rú.
Ọ̀rọ̀ pèsè jẹ́ ni.
Àwọn oníṣòwò lè bókù sùn.
Yes, Rọ̀ṣúlìlà ó bá òkú sùn, sẹ́yìn náà lè bá òkú sùn?
Rasulullah ó bá òkú sùn. Gbọ́dọ̀ ti rí ẹ̀ka nínú Islam yìí náà.
Ẹ jẹ́ kán discuss, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ kán discuss ẹ tó bá jáde kó Islam, ẹ tó discuss pẹ̀lú ẹ ọ Mr. Mafi, wọ́n tó fẹ́ sọ̀rọ̀ nípa ẹlẹ́kọ̀ọ́ ó sì ké ẹ náà ní Mr. Mafi.
Ẹni tó bá jáde kúrò ní Islam, kò síbi kan tí Islam ní ká pa.
Ẹ bá wọlé.
Àdìsù tẹ mú wa, mo bá yín ka o, ó sì pọ̀ bẹ́ẹ̀ tí àwọn àfa kan kọ ní pé hadith hadith, ṣùgbọ́n inú Islam, gbogbo ọ̀rọ̀ tó bá mú wa tó bá takò Alukurani, á dànù ni. Ṣóyè? So a wá padà sínú Alukurani. Alukurani sọ fún wa ní pé kò sí tipátipá nínú ọ̀rọ̀ ẹ̀sìn. So kò bá sí tipátipá nínú ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀nà dàtà fi pààyàn tó bá jáde kó nu Islam. Níwọ̀nba tí kò sí ẹjọ́ púpọ̀ bẹ́ẹ̀.
Ṣé ti délẹ̀?
Dédélẹ̀ o.
Ok, so àkọ́kọ́, ẹ jẹ́ kí n gbé láti gbé hadith bá ti tako àyà Quran. Àkọ́kọ́, mo fẹ́ kọ́kọ́ là pé kò sí hadith kan, kò sí hadith kan, one single hadith tí àwọn àfa sọ wípé sahih ni tàbí hasan, you understand? So nínú àwọn dáńgá hadith yẹn sì pé ó máa fi ṣe é lò, kò sí hadith kan tó jẹ́ sahih tó tako Quran. Kò sí hadith kan tó jẹ́
Ẹ jẹ́ dá dúró bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ dá dúró bẹ́ẹ̀. Ẹ jẹ́ ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Ọ̀rọ̀ Ìsìlámù là ń sọ, mò ń gbọ́ tẹ́ ń sọ látẹ̀kan. Bóyá kò yé yín lẹ fi ń sọ wọn kankan. Àìmọye àdìsí tán pè ní sọ̀híhù tó takò Àlùkùránì, ó pọ̀ rẹpẹtẹ. Irú àdìsí tó sọ pé bàbá ànábì bẹ́ẹ̀ náà tán dùn ní, ó takò Àlùkùránì.
Bàbá, ẹ jẹ́ ká múlẹ̀ ọ̀kọ̀ọ̀kan. Ṣebí example náà ní tẹ́ni tó bá kúrò nínú Islam, ẹ gbà pé hadith tó wá wípé ẹni tó bá kúrò nínú Islam, ẹ understand? So wípé wọ́n pa yẹn, ẹ gbà pé yẹn ó takò Quran, àbí?
Ó takò Kùránì náà.
Ok, tí n bá fún ní báàsì pé kò takò Quran kan tí mo mú báàsì wá.
Ẹ jọ̀ọ́, ẹ mú verse wá.
Ok, ẹ bóyá kẹ́ bá gbé sọ́ọ̀tù táwọn bá jáde.
Ẹgbẹ́ sọ́ọ̀tù táwọn bá jáde.
Ọba ẹ ara bàbá ms àbí? Ṣé ms wà mí?
Ọ̀gá o.
Ó gbẹnu tán.
Àwọn aláyé jẹ́.
Ms àbí kí ló máa gbé jáde? So kí lẹni kí n gbé jáde? 489.
Ok, ẹ ṣe.
Ẹ nọ́mbà yẹn. Ok. Pé ká pa yín wọn ká dènà dè wọn. Ok, Quran 95. Yes. Ok. Ẹ ṣe Allah wife ṣì wà bí àbí? Allah wife, are you there?
Yeah.
Ẹ bàjẹ́ ẹ ẹ kì í ṣọ́ ti gbé jáde. Mi wọ́n ti gbé jáde. Ẹ gbé 95 jáde, gbé 95 jáde.
Quran 4
195.
Okay, 95.
Torí tí ẹ bá ti attend sí wọn, kẹjẹ ká Allah wife, ẹ jọ nínú àwọn Allah wife wà níbí. Allah wife ní kẹ́ máa jẹ́ kí ó attend sí wọn for now.
At least káwọn obìnrin á tún wọn, aláwọ̀ àti Big Joes, káwọn méjì á tún wọn bá ṣe wà.
Ẹ wò wọ́n ní ànítorí àwíjàre kí tó tán lẹ́nu, mi ò fẹ́ dá ẹ̀yin lólùfẹ́ mi ní àgàrà. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn, ọ̀rọ̀ yẹn gùn gan o, ó gùn gan, but nǹkan tá a fẹ́ múlò ń bẹ̀, òun náà láti rí múlò yẹn. Ẹ wò àfáà tán ní kó wá defend, but ẹ jọ, ṣó bójúmu lóòótọ́? Ẹ jẹ́ ká ti kọ́kọ́ pa ọ̀rọ̀ ẹ̀sìn tì sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣó bójúmu gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, gẹ́gẹ́ bí abiamọ, kó o kí ọmọ ọdún 9 mọ́lẹ̀? Gbogbo alamọ bọ́mọ ọdún 9 ṣeré, kó o dẹ̀ kí mọ́lẹ̀, kó máa bá a lájọṣepọ̀? Ǹjẹ́ jẹ́ mọ̀ pé tó bá yẹ pé wọ́n tiẹ̀ ṣe fún àwọn ọmọbìnrin yẹn ní grace di ọmọ bí ọdún 15, bíi 15, 16, 17 upward, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn èèyàn tún lè má gbé igé sí ẹ̀ púpọ̀? Wọ́n believe pé ọmọ 15 years ó ti ń ṣe nǹkan oṣù, ọmọ 14 years ó ti ń ṣe nǹkan oṣù. Kọ́ tiẹ̀ wá fi basic sí pé at least o, ọmọdé yìí gbọ́dọ̀ pé ọmọ ọdún 15. Látẹ̀yìn ọmọ ọdún 15 lọ o, ìwọ tó bá wá wish tó lè tọ́jú ọmọ yẹn, fine, o lè sanwó orí ẹ̀, kó o dẹ̀ máa tọ́jú ẹ̀. According to the law, ọmọ 18 years òun ni law sọ. Ọmọ 18 years, wọ́n believe pé ó ti lè ṣe nǹkan tó bá wù tó bá ti clock 18. Kátẹ̀ wá sọ pé according to the Islam, káwọn tiẹ̀ wá fún tiwọn níbi 15, ǹjẹ́ jẹ́ mọ̀ pé kò bá tiẹ̀ ṣe dá ọmọ ọdún 9? Wọ́n bí àáfàá kan léèrè nígbà yẹn tí mo ṣe ń gbà yẹn, ó lóun lè fẹ́ ọmọ ọdún 9, òun lè bá alájọṣepọ̀ gẹ́gẹ́ bí eléyìí náà ṣe sọ. Wọ́n wá ní ǹjẹ́ tí ọkùnrin míì, bàbá míì níta, tó bá pàdé ọmọ ẹ ọmọ ọdún 9, tó bá bá sùn, ṣé inú ẹ máa dùn sí? Ó nínú òun ò lè dùn sí. Ìwọ dẹ̀ lè bá ọmọ ọlọ́mọ tí ò ń ṣọmọ tiẹ̀, ọmọ ọlọ́mọ, ìwọ lè bá sùn lọ́mọ ọdún 9, but ìwọ ò fẹ́ kí bàbá míì kó bọ́mọ tiẹ̀ sùn lọ́mọ ọdún 9. Kí ló dé tá a wá ń ṣe bẹ́ẹ̀? Kí ló dé tá a ń ṣe bẹ́ẹ̀? Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Koko Zaria tó tún bring ọ̀rọ̀ yìí out, because òun ló wọnú program yẹn, tó gbọ́ information yẹn, tó lọ bí àfa ẹ̀. So from there, òun lọ̀rọ̀ yìí tún ṣe jáde again. Bí Ọlọ́run tún fẹ́ kí àwọn kan tún kọ́ ẹ̀kọ́ látara ọ̀rọ̀ yìí, nítorí pé kí ni a ti sọ̀rọ̀ yìí sẹ́yìn, bó tiẹ̀ ti lè jẹ́ pé Christian, Muslim, ó sì ń já ròyìn ròyìn lẹ̀ pé fake religion ni wọ́n gbé wá fún wa báyìí, but àwọn kan ò tí ì gbàgbọ́. But tọ́lọ́run bá ti sọ wípé liberation dé, gbogbo ẹ̀yin tẹ́ ń parọ́ ní orúkọ mi, gbogbo yín làṣírí yín máa tú. Báṣìírí ṣe máa tú náà lélẹ́yìí. Gbogbo ojú tó wò mí, ẹ̀jọ̀, mo tún bẹ̀ yín lẹ́ẹ̀kan sí, ẹ bá mi share fídíò yìí. Tẹ́ ẹ bá ti ṣe, ẹ̀yin náà ti ṣe inú iṣẹ́ Ọlọ́run nìyẹn. Ẹ ti gba àwọn èèyàn kan lẹ̀ nìyẹn, ẹ ti tú ìdílé kan lẹ̀ nìyẹn. Tẹ́ ẹ bá ti share ẹ, share ẹ. Ọwọ́ tẹ́ ẹ fi ń share yẹn, ẹ ò ní fi gbọ́mọ sí i lágbára Èdùmàrè. Owó lẹ́wọ̀n máa fi kà. Ẹ̀yin tó yẹ gbígbà àkọ́kọ́ lélẹ́yìí tẹ́ come across page yìí, ẹ bá mi subscribe sílẹ̀ ilé Global TV. Ẹ mo tún ń padà bọ̀. Ire o,